A kú dédé àsìkò, ẹ̀yin ará ilé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá ò ní di pẹ̀lú. Àgbáyé ni eré orí ìtàgé tí a mú wá sójú móhùnmáwòrán yín láti ọwọ́ Ayọ̀ Ọláìyá. Ẹ máa bá mi ká lọ, kí ẹ farabalẹ̀ wò mí dópin, kí ẹ lè gbádùn mi tó. Àwọn òṣèré jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ ni ó wà nínú Àgbáyé. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ní àǹfààní àti wo apá kejì Àgbáyé, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ like, kí ẹ share, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ lè bá rí notification tí apá kejì Àgbáyé bá jáde, kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí yóò ń jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan-ò-jọ̀kan àti ní àjààbalẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa tẹ̀lé mi ká lọ. Àgbáyé jẹ́ eré tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó lani lọ́yẹ̀ pẹ̀lú, tó jẹ́ ká mọ ohun kan tàbí méjì nípa ìdílé àti àwọn ọ̀dọ́mọkùnrin ìwòyí nípasẹ̀ iṣẹ́ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọkùnrin ń ṣe ní ìwòyí tí à ń pè ní yahoo yahoo, yahoo yahoo. Ẹ gbọ́, eré ìpanilẹ́rìn pẹ̀lú Apádán Gudugudu Méje wò àti Tósìn, bẹ́ẹ̀ ni Kẹ́mi Àpèsìn tí a mọ̀ sí Kẹ́mi tí onóògbẹ́yìn àti Afeez Abiodun. Ẹ̀rín àrín tàkìtì, bẹ́ẹ̀ ni àríyànjiyàn ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ inú ilé síra wọn tí ò tiẹ̀ ní jẹ́ kí ẹ tiẹ̀ wà bored rárá. Fún ẹ̀yin tí ẹ tí wo Àgbáyé, ẹ jẹ́ ká pàdé ní Yorùbá Premium, kí ẹ lọ wò ó, kí ẹ padà wá sí under comment section, kí ẹ dárúkọ àwọn òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí ohun tẹ́ ẹ tiẹ̀ rí nípa Àgbáyé. Àmọ́ kí ẹ lè jẹ àǹfààní àti wo apá kejì, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ like, kí ẹ share, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ ń wò wá ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ ti wo apá kìíní Àgbáyé, ẹ má gbàgbé láti dá sí ní under comment section, kí ẹ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí ohun tẹ́yin tí ẹ rí nípa Àgbáyé. Ẹ gbọ́, Ọlọ́run má jẹ́ á rí yahoo boy, ogun ó ti lówó kò lówó mọ́, ó ti gba owó rẹpẹtẹ rí, bẹ́ẹ̀ ni tó lológun ti ń gba $1 $1 to $2. Ẹ̀yin abiyamọ wòyí, ẹ mọ ohun tí ẹ máa kí ọmọ yín lẹ́yìn sí, torí àárọ̀ kọ́ o, torí ọjọ́ alẹ́ ni o. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló kópa nínú eré orí ìtàgé Àgbáyé bíi Múyìwá Adémọ́lá, Afeez Ọwọ́, Apá, bẹ́ẹ̀ ni Tósìn Ọláníyan, Kẹ́mi Àpèsìn, Lọlá Ìdíjẹ́ àti àwọn òṣèré jàǹkànjàǹkàn mìíràn tó kù. Ẹ gbọ́, ta ni babaláwo tí ó wáá fẹ́ bá Ayọ̀ Ọláìyá ṣe oògùn mìíràn báyìí o? Torí apá kejì yóò dùn, bẹ́ẹ̀ ni yóò ta sánsán pẹ̀lú. Láti jẹ àǹfààní apá kejì Àgbáyé, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe, kẹ́ like, kẹ́ share, kẹ́ lè darapọ̀ mọ́ àwọn tí ó máa ń jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan. Lọlá Ìdíjẹ́, abiyamọ, ẹ̀mọ́ tẹ́ máa kí ọmọ yín lẹ́yìn sí. Ẹ gbọ́, ẹ ó gbádùn wa tó. Ẹ ṣé, ẹ kú fẹ́ tẹ́ ń fẹ́ wa, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin là ń rí tínú wa fi ń dùn, bẹ́ẹ̀ ni ẹ̀yin làwa náà ń wò, ẹ̀yin lẹ̀ ń wò wá, ẹ̀yin là ń rí tẹ́ ń wò wá tinú tiwa náà fi ń dùn. Ọ̀dẹ̀dẹ̀ wa ò ní kan láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, ó dàbọ̀.